Kíkì o.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tará tojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Hello.
Hello sir, ẹ káàbọ̀ sórí ètò.
Ah, àwa nìyẹn sọ̀rọ̀. Aláàjì, mo kí yín o.
Ẹyẹ ẹlẹ́ẹ̀kejì tí òkè ń jáṣà.
Mo kì í sà.
Àbí ẹyẹ lẹ́ẹ̀kejì. Ẹyẹ lẹ́ẹ̀kejì ni o.
Bẹ́ẹ̀ni.
Ayé ìgbẹ̀gbẹ̀ mo kí yín.
Mo kí bàbá mi sà.
A kú ètò, mo kí everybody.
Ètò ni ẹ sà o.
Ẹ wo bá a máa ṣe ń bàbọ̀ nìyẹn o, Mr Abdullahi. Ó dàbí ọ̀rọ̀ tuntun. Ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ lórí Facebook, ẹ máa share, ẹ má gbàgbé 25 times ni o. Ẹ̀yin torí Facebook tẹ́ fẹ́ gbà kan ìṣínú kẹ́ tó dá sí 25 times ní kẹ́ ẹ̀ má ti pè, ẹ má tí ì pè o. Ẹ̀yin torí Facebook tó bá ti wọlé tó dẹ̀ fẹ́ gbà kan ìṣínú, kọ́kọ́ share 25 times. Lẹ́yìn ìgbà yẹn kẹ́ wá dúró kẹ́ máa gbọ́ nǹkan tá à ń sọ, torí nǹkan tá à ń sọ náà lè máa dá sí o. Ẹ máa bá wa ká lọ. Tó ẹ̀gbọ́n Abdullahi, ọ̀rọ̀ tá a máa tún gbé dé nìyẹn.
Yes, so ṣé kìíní ìgẹ́ta síbi o, gbogbo nǹkan tí ó ṣókùnkùn sẹ́yìn ọ̀ kedere ni níwájú àlá. Àwọn Naira Marley àti Sam Larry yẹn, mi ò mọ̀ kán mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn people yẹn. Wọ́n threaten ọmọ yẹn gan, wọ́n dẹ̀ frustrate life ọmọ yẹn. Gbogbo, but unfortunately kò rí help. Ìgbà tó ń pariwo help help tán lọ. Sam Larry náà sì tó ń sọ pé òun ò fọwọ́ kàn rí, ṣùgbọ́n òun ló ń organize àwọn èèyàn tó lọ ń disturb ẹ̀ káàkiri níbi tó ti ń ṣe fídíò.
Statement yẹn ló ń
Òun náà ló ń sọ wípé case close àbí kíní kan wọ́n ti and all that.
Zlatan.
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé oní case close ẹ sọ?
Oní case close, yes.
Orí same close, Sam Larry náà ló ń sọ case òun ibi tí Zlatan àti Mohbad ti ń ṣorin, Sam Larry náà ló kó àwọn èèyàn lọ síbẹ̀ lọ disturb wọn náà.
Bẹ́ẹ̀ni sà, olólédè wọn.
Òun ló lead wọn lọ ibi tí ìgbà tí Mohbad kú náà, òun náà ni the same person tó ń sọ case is closed, kinní kan, no, bóyá no settlement àbí no case àbí nǹkan kan, ọ̀rọ̀ òṣì ẹ̀ tó ń sọ. Gbogbo wọn dẹ̀ lọ dàgbà jọmọ yẹn lọ wọ́n gbọ́. Èyí tí àbá ń sọ wípé bóyá wọn ò mọ̀ nípa kú ẹ̀, I don't know, there is possibility kan máa mọ̀ nípa ikú ẹ̀. Lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi ni o, there is possibility kan máa mọ̀ nípa ikú ẹ̀ and there is possibility kan wọ́n mọ̀ kò kọ̀ yéèyàn. Ṣe kìíní yẹn, as much as every day tí mo bá ti ń sọ̀rọ̀ ikú Mohbad yẹn, wàláì tàláì, ọ̀dọ̀ olórí burúkú ọmọ ìyàwó tó fẹ́ yẹn ni mo sì máa gbẹ́nu lé. Reason ni wípé ọmọ yẹn wà pẹ̀lú ẹ̀. Ká ní kò ń ṣe pọ́mọ yẹn ó jẹ́ wèrè tó yà ni, wàláì tàláì, gbogbo kínní yìí á ti clear o. Ká lọ́mọ yẹn jáde tó sọ̀rọ̀, ok, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí, tóun ò bá mọ̀ pa ẹ̀, tọ́mọ yẹn ò bá mọ̀ pa ẹ̀, ṣùgbọ́n òun ló ń sọ pé bóyá wọ́n máa pọ̀ òun àbí kinní kan.
Bẹ́ẹ̀ni, pé tó ń bá sọ̀rọ̀.
Because tó bá jẹ́ àwọn Sam Larry yìí, tó bá jẹ́ àwọn Sam Larry yìí, tóun bá sọ̀rọ̀, tó bá jẹ́ àwọn Sam Larry yìí àbí àwọn Naira Marley náà ni, ṣé bó jẹ́ kó ti sọ̀rọ̀ wàá dídìrín tó ń ṣọmọ ẹni, àìmá sọ̀rọ̀ ẹ̀ gan ló máa jẹ́ kó tètè pa. Tó bá máa pa, tó bá sọ̀rọ̀, òun ni wọn ò fi ní lè fọwọ́ kàn. Cause.
Everybody ti máa mọ̀ pé àwọn ti sọ̀rọ̀ báyìí, ó ti sọ̀rọ̀ lágbájá báyìí, wọ́n á padà fílẹ̀ náà. So wàhálà ilé ayé títí wọn nìyẹn o. Tó bá, in fact, kéèyàn kàn máa gbàdúrà pé gbogbo èèyàn kò bá jẹ́ Sam Larry o, kò bá jẹ́ Naira Marley o, kò bá jẹ́ Wùnmí fúnra rẹ̀ ni o, kò bá jẹ́ àwọn Darosha, Embama, international Embama, olórí burúkú Embama, gbogbo wọn tó bá lọ́wọ́ nípa ikú ọmọ yẹn, káwọn náà tí wọn bá ti tètè jáde, káwọn náà tètè lọ bá, káwọn náà tètè lọ bá ṣáṣá.
Kò jù bẹ́ẹ̀ lọ. Àmì.
Ẹ jẹ́ kí n kúrò lórí ètò tẹ́lifí tó.
Mo ti Mo ti ṣàmì sọ̀rọ̀ yín o.
Kó má pẹ́, kó má jìnnà. Lọ́wọ́ nípa tó bá ti kí lẹ́rí.
Mo ti ṣàmì sọ̀rọ̀ tẹ́ ẹ sọ o, káwọn náà tètè lọ bá.
Bẹ́ẹ̀ ni Gbogbo èèyàn tó bá ti mọ̀ nípa kó ọmọ yẹn, káwọn náà tètè ṣàfihàn, káwọn tètè lọ máa bá ibi tí wọ́n ń lọ, káwọn náà lọ bá ń bẹ̀.
Àmín. Àmín, àmín.
Ẹ ṣe gan, ẹ kú ètò.
Ẹ ṣeun sir, Mr. Abdullahi, ẹ ṣeun sir. Ṣe rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, ẹ jọ̀ọ́, update míì ni à ń try láti fúnra wa lórí ọ̀rọ̀ justice for Mohbad tí gbogbo àgbáyé ń béèrè yẹn. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tó mọ Mohbad rí? A dẹ̀ máa ń tẹnumọ́ fún yín pé kò sẹ́ni tó sọ pé Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n Wùmí ní àwọn ọ̀rọ̀ tó jẹ́ kókó tó yẹ kó sọ jáde. Ẹ̀yin tó wá jẹ́ pé wíwà tẹ́yin wà lórí Facebook yẹn, ẹ fẹ́ dá sétò, ẹ̀yin dá dúró. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ gba owó ìṣínú àtowó sàárì, ẹ má gbàgbé, ẹ̀yin ẹ má ì tí ì pè wá. Ẹ kọ́kọ́ fún àwọn tó ń dá sétò, ẹ fún wọn láàyè kan dá sí tán. Tí wọ́n bá ti dá sí tán, kò ní pẹ́ tí a fi máa padà wá bọ́ sọ́dọ̀ ẹ̀yin tẹ́ fẹ́ gba owó ìṣínú àtowó sàárì. Ṣùgbọ́n kinní kan ní kẹ́ ẹ ṣe kó tó dìgbà yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé kẹ́ ẹ máa fi ọkàn bá nǹkan tá à ń sọ lọ lórí ètò, torí pé inú ẹ̀ náà ni ọ̀rọ̀ ti máa jáde. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ẹ má ì tí ì pè tí a ò bá sọ fún yín wípé kẹ́ ẹ pè wá. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé tó bá wá di àsìkò tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní pè gangan, orí rédíò lẹ ti máa lọ darapọ̀ mọ́ wa, because phone tí a fi ń ṣe Facebook Live yẹn, fóònù yẹn náà la fi máa transfer owó fún yín. So a ní láti shut down Facebook ńgbà yẹn, everybody máa wá pàdé wa lórí rédíò. Ẹ̀yin tẹ́ bá tí pàdé wa lórí rédíò rí, ẹ jẹ́ ká ṣàlàyé bá a ṣe máa ṣe fún yín. Ẹ máa lọ sórí Play Store fẹ́yìn tẹ́ bá ń lo Android phone. Ẹ lọ sórí Play Store, ẹ máa lọ download QH Radio lórí Play Store. Tẹ́ bá ti download QH Radio lórí Play Store, ẹ kàn máa click play, ẹ máa gbọ́ wa live bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, lẹ́sìn máa gbọ́ wa lórí rédíò yẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé iPhone lẹ́yìn bá ń lò, ẹ̀yin máa lọ sórí App Store yín, ẹ lọ download QH Radio. Tẹ́ bá ti download QH Radio yẹn tán, ó tán, ketekete òun lẹ́ẹ̀ máa gbọ́ wa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ owó ìṣínú àbówó sáàrì, ṣé ẹ̀gbọ́n ojoojúmọ́ la máa ń pín látìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀, á dẹ̀ máa pín lọ títí táwẹ̀ fi máa tán ni. Ẹ̀yin ẹ má ì tí ì pè wá. Ẹ̀yin tẹ́ fẹ́ gba owó ìṣínú, ẹ má ì tí ì pè wá o. Ṣó ti yé yín? Ẹ fáwọn tó ń dá sétò láàyè. Hello sir.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ màmá kúrò lẹ́. Ọ̀rọ̀ tá a máa ń gbéyàwó nìyẹn o, nípa ọ̀rọ̀ lílọ tí Sheikh Labib Lágbàjì lọ sí ọ̀dọ̀ àwọn Naira Marley àti Sam Larry.
Rárá sir.
Sheikh Lágbàjì kílẹ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n ní àwọn Naira Marley àti Sam Larry, wọ́n náà ti fọlọ́ ń búra pé wọ́n dẹ̀ ti sọ fún àwọn ọmọ kankan pa ẹ̀.
Ṣẹ́rí
So
Yàrá àwa náà, ẹ wo bàbá, ẹ má jẹ́ àpárọ̀ tara jà. Àwa náà lóòótọ́ náà àlejò ọmọ kékeré wọn, àwa náà ti wà ní ayé ó ti jẹ́ mẹ́ta díẹ̀. Má dẹ̀ mọ bí gbogbo ẹ ṣe ń lọ. Ẹ̀gẹ́t. Ọ̀dà pé wọ́n ní wọ́n ṣe pé Sam Larry ṣàmì ọ̀ Naira Marley ṣàmì yẹn. Kò sẹ́ni tí ò mọ àpàdé, ẹni tó mọ àpàdé náà ló mọ àlùdí àbí báwo ẹ máa sọ. Ìyẹn ò jẹ ìyẹn èmi o, ó lè jẹ àwọn míì bọ̀ lọ́dọ̀ tèmi kò jẹ mí. Ẹ̀gẹ́ ara ẹni tó máa ṣe nǹkan tó dẹ̀ máa búra, wọ́n á ní kó búra, á dẹ̀ búra, nǹkan kan dẹ̀ ní padà ṣẹlẹ̀ sí i. Arọ́bì ni wọ́n ti rọ̀ dànù, wọ́n ti rọ̀ dànù. Ìyẹn ò lè jẹ mí, ìyẹn ò lè jẹ mí. Pé bóyá pé èyí tá a fà yẹn sọ yẹn tiẹ̀ ló sọ, èmi ò kà á kún, because tẹ́ bá ka ọ̀rọ̀ àwọn aláfa yẹn kún jù, wọ́n máa fẹ́ sọ̀rọ̀ ọmọ yìí, wọ́n á fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀, wọ́n á fẹ́ sọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́sìn. Ó ti rẹ̀, wọ́n á fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n á fẹ́ tọ̀nù Matter yẹn sí ọ̀rọ̀ ọjà Muslim and Christian, nǹkan tó máa fẹ́ padà wá já sí nìyẹn. So kéèyàn kọ́kọ́ tiẹ̀ máa sọ̀rọ̀ pa àwọn aláfa yẹn rárá rárá. Kọ́ máa sọ ẹ mọ̀ pé bí Mr. Bakare náà ṣe sọ́ngbà yẹn nìyẹn. Ẹ ṣé ọmọ gidi náà, ṣé ọmọ gidi ló máa ń jẹ́rúkọ Mohbad? Mohbad kìnnìkan kìnnìkan.
Mohbad ẹ nínú church.
Ẹ wò ó táìmù tó sọ̀rọ̀ ẹ wọ́n báwọn yẹn ṣe kẹnu lé. Ǹjẹ́ tó gbọ́ tó sọ pé, ǹjẹ́ tó gbọ́ tó sọ pé tó bá jẹ́ pé táìmù tó sọ̀rọ̀ yẹn ni àfáà yìí náà jáde síta ló sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yìí máa di ìjà ẹ̀sìn mẹ́sìn, á di ìjà ẹ̀sìn. So wọ́n wá di pé wọ́n máa fà á mọ́ra wọn lọ́wọ́, fà á mọ́ àwa pa ọ̀rọ̀ Mohbad tì, àwa bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀sìn. So nǹkan tí àfáà yìí wá ṣe, èmi ò rí nírìí pé bóyá pé kinní mi ò kákún, mi ì kákún. Táwọn bá mọ̀ yìí pé àwọn ò náwó nínú ikú ẹ̀, tó bá mọ̀ pé àwọn ò náwó nínú ikú ẹ̀, kọ́ bá wa wá justice. Tó bá ṣíwọ̀ fún wọn pé ọwọ́ àwọn ò mọ́ nínú ikú ọmọ yẹn, kọ́ bá wa wá justice. Èyí Sam Larry ẹ ọlọ́fà sọ pé òun ò fọwọ́ kàn rí, òun ò tiẹ̀ fi ọwọ́ òun tàpẹ̀ rí. Inú orí wíṣí àtọ́hún àti Zlatan tó ti jọ ń ṣe kínní, ta ló nídìí àwọn tí àwọn tó lọ dabẹ̀rù? Ta ló nídìí wọn lọ síbẹ̀? Ṣèbáwọn ló sọ fún Zlatan pé kó kúrò ń bẹ̀, pé òun bá tiẹ̀ wá? Àbí òun kan ní sọ̀rọ̀?
Òun ló sọ̀rọ̀.
Nígbà tí Mohbad kú tán sí, nígbà tí Mohbad kú tán sí, ta ló sọ wípé ta ni òun àti ta náà jọ sọ̀rọ̀ tó fi sọ wípé ẹ tó fi sọ pé wọ́n ti gbé sí, tó sọ pé all station close? Ta ló ń bá sọ̀rọ̀? Ta ló sọ yẹn jáde? Ṣé mi mo sọ? Ṣé mi mo sọ? Because olówó mọ kankan pa ẹ̀. Ṣé mi mo sọ? Èmi mo sọ pé all station close. Kó gbá nǹkan yẹn, kó gbé jáde fún àfa yẹn, káfa yẹn wá gbé padà lọ bá wípé àwọn ọmọ Nàìjíríà o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí náà máa ti gbé jáde o, ń gbọ́. Kó wá play ẹ̀ fún bó ṣe ń play ẹ̀ fún, kó máa fídíò, kó dẹ̀ máa record kí gbogbo wa rí, kó play ẹ̀ fún. Káfa máa wá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ta lẹni tó ń sọ̀rọ̀ yìí, all station close, voice ta lélẹ́yìí, kó wá dáhùn pé òun kọ́, bóyá èmi dẹ̀ wá ni.
Station wọn ló close.
Yes, kọ́ wá play ibi tó wà àti Zlatan tó ti jọ wà nínú kínní, kọ́ play ẹ̀ káfà.
Bẹ́ẹ̀ni.
So káfà náà tún play ẹ̀ fún, káfà máa bẹ̀rẹ̀ ọ̀gbẹ́ ta lélẹ́yìí, bóyá èmi dẹ̀ tún ni. So kọ́ wá deny. So àwọn àyà kan wà nínú Quran ẹgẹ tó máa fi ń búra. Àfáà ò ṣe lu àwọn àyà yẹn jáde fún wọn kó wá fi ṣépè, kó wá ṣe àmì tó bá ní lu àfáà yẹn jáde nulẹ̀. Òun náà ṣèlú ó wá ń sọ̀rọ̀, ó ń ṣépè, ó ń sọ̀rọ̀, ó ń ṣàdúrà, ó ń gbàdúrà kanlẹ̀, ó ń ṣépè kanlẹ̀, ó ń gbàdúrà wá ní ẹ ṣàmì, ẹ ṣàmì, ṣe èèyàn ìyàwó akó yẹn jẹ ni. Àwọn akó yẹn jẹ. Tó bá yẹ pé mo wà kí n wà níbi tó fi ṣe rọ́ọ̀sì yẹn lọ́jọ́ yẹn ni, wà lẹ́ẹ̀ máa gbá àfa yẹn létí ni. Nonsense ló ṣe yẹn. Orí nonsense ló ṣe yẹn.
Ẹ máa share ẹ, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share ẹ.
Tó yẹ kó bring jáde, ó bring ẹ̀ jáde, ó wá ń sọ pé kíní kan kìnìkan jáde ẹ̀ máa kọ́ tó ṣẹlẹ̀.
500 shares là ń lọ.
Ó bá náwó nínú ikú yẹn, wọ́n wà, àwọn gan wà nínú, wọ́n ti pa àwọn gángan fún àwọn, wọ́n ti pa ọmọ yẹn sáyé bífọ́ kó tó di pé wọ́n pa tán, wọ́n ti pa ọmọ yẹn sáyé.
Ọmọ ẹ sáré.
Tí wọ́n wá náà ọ̀nà, wọ́n wá náà náwó nínú ikú ẹ̀, ẹ̀ náwó nínú ikú ẹ̀, kí ló ń bully ẹ̀ fún? Bully yẹn lásán gan kò ti mú kú dání ni. Ṣé bully yẹn ti mú kú dání ni? So okay now, lábẹ́ òfin, ṣé bully ò ní jìyà? Ṣé abẹ́ òfin bully ò ní jìyà? Wọn ò ṣe fìyà jẹ wọn wípé òkè ẹ̀ ń bully ẹ̀, ó yẹ fìyà jẹ wọn, ìyà báyìí ló tọ́ sí wọn pé kó fi jẹ wọn. So kò sí ní abẹ́ òfin, kò sí pé èèyàn tó bá ti ń bully èèyàn, so kó máa lọ court free, because kò sí nínú òfin kan fìyà jẹ irú ẹni bẹ́ẹ̀. Irú àwọn méjèèjì gan sì yẹ kó wà ní custody àwọn ọlọ́pàá. Kò tí ì jẹ́ kó fojú kọ̀tà rárá, kò tí ì jẹ́ kó fojú kọ̀tà. Gbogbo ìbá sọ yẹn, gbogbo ìdábàá yẹn gbé wá fún yẹn, èmi ò kó yẹn jẹ. Ẹ tiẹ̀ má gbé, kó má gbé yẹn sọ́kùn àwọn, kó má gbé yẹn sórí social media fún wa rárá, because kó má sọ ìjà dìjà ẹsẹ̀ fún wa. So nǹkan tó fa ọmọ yẹn nìkan dà tó bá ti mọ̀ káwọn náwó nínú ẹ̀, kọ́ ṣe kí ni, kọ́ gbọ́ pé Wùmí káwọn náà join justice for Mohbad, káwọn jọ máa wá justice yẹn kiri. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ dà sà.
Ẹ ṣé gan ni Mr. Shiu, ẹ ṣé sir.
Ọ̀rẹ́ sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbẹ́dọ̀ kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀.
Hello sir.
Ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ màmá kúrò, ambassador kọ́ láti South Africa.
Òun náà ní ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀. Ẹyẹ kejì ti sọ̀rọ̀.
Ẹyẹ kẹta tí ò kì í jáṣà.
Ọkọ yẹn bẹ́ẹ̀ ni,
Máa wá káàbọ̀ sórí ètò Ambassador láti South Africa.
Ẹ kú àwa nìyẹn.
Ọ̀rọ̀ rẹ o.
Mo kí gbogbo lé o.
Ẹ ṣeun.
Mo kí gbogbo lé. Mo kí ọ̀gá mi Ajibab. Mo sì kí ẹ̀gbọ́n mi ayé.
Bàbá mi, mo kí yín o.
Àwa ń bọyẹ mọ̀ pé ẹ máa mọ̀ dá yín lóhùn. Ẹ jẹ́ kí Aláàjì mọ ìjìnlẹ̀ géèmù yẹn o. Àwọn nọ́mbà yẹn, jẹ́ kí wọ́n mọ àwọn nọ́mbà yẹn. Tó kálájì wọn máa gbé fúnra wọn. Torí wíní làwa wà báyìí. Wíní làwa wà báyìí. Wíní làwa wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So wíní làwa wà báyìí, àwa ti wà ní wíní. So ẹ jẹ́ kí Aláàjì kẹ́ mọ
Kí n má lọ máa gbé fúnra wọn, kọ́ bá jẹ́ pé àsìkò winning 1.5 lèmi máa fún yín, lọ́ máa fún yín gógó.
Kẹ́wọ́n máa gbé gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo fámìlì lápapọ̀. Ètò tẹ mú wálé ní ìnírọ̀lẹ́ yìí ó lágbára díẹ̀. Gẹ́gẹ́ bí ṣé mọ́mì mi Antonia tó kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣe rí, gbogbo wa kọ́ lọ́mọdé, gbogbo wa kọ́ lọ́mọdé. Ọmọdé, àwọn ọmọdé kan wà tó yẹ pé tí wọ́n bá sọ̀rọ̀, àgbàlagbà kẹ́bọ̀lọ̀ dákẹ́ ni.
Ok.
Àbí òye ni? Ṣe rí, ẹ jẹ́ kí mi kọ́kọ́ bẹ̀rẹ̀ láti báyìí. Ṣe rí, ẹ wo gbogbo àwọn tó ń fún wa ní àlè sùn àlè wò yìí, ọmọdé mà ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọdé ní gbogbo wọn. Gbogbo àwọn tó ń fún wa ní àlè sùn àlè wò yìí, tí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ wà, tí wọ́n mú àgbàlagbà, àyà 80, bàbá 50, àǹtí 50, tó yẹ pé wọn ò lè sùn, wọn ò lè wo. Tẹ́lẹ̀ bá sùn báyìí gan, mo fẹ́ lè gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ló tẹ TV sùn wípé bóyá àwọn tiẹ̀ lè gbọ́ nǹkan pé àṣírí ti tú o, nǹkan kan o, ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Ṣe rí àáfàá tó sọ̀rọ̀, àáfàá yẹn ó lè ṣe rí ojú tèmi fi wò ó nígbà èmi bìlíwù pé àáfàá wọn nìyẹn, àáfàá tó ń gbàdúrà fún wọn nìyẹn, àáfàá tó ń lọ sápá nìyẹn.
Àfa wọn nìyẹn.
Ojú tèmi fi wò ó nìyẹn, because nígbà tí tó ń ṣe àìmọye èpè, àìmọye èèyàn tó lọ kóòtù tó gbòkè kúránì ẹgbẹ́ wá fún un fọ́ kan sáyà, á fi akáwọ́ kan sókè, á gbé ohun tó fẹ́ pè lórí irọ́ náà sì ni. Gbogbo tó ń sọ́jọ́ ẹ̀gbọ́n ti jókòó, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, mo kẹ̀ wò pé no, this is these people, they are not what they are doing. Wọn ò mú wọn ò rẹ́ni bá wọn sọ̀rọ̀ gidi. Ókè, wọn ò mọ̀ ń pa ẹ̀. Ókè, kí wọ́n bọ́ síta, kí wọ́n fún wa ní jọ́ọ̀jì àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọ́n sábà wọn. Ìṣẹ́gun níṣẹ́ aláàjì ẹni mi níṣẹ́ àbí ìgbé bá mi ṣe nǹkan báyìí, bá mi ṣe nǹkan báyìí, bóyá wọ́n mọ àwọn tó ń rán níṣẹ́ yẹn, kí wọ́n bọ́ síta, kí wọ́n sọ pòkè àṣetẹ́ láti help Nàìjíríà wáyé, kí àwọn náà ní case náà tí wọ́n mọ̀ pé àwọn náà ní case ni. Ó kẹ́ ẹ pé Nàìjíríà tó kẹ́ jẹ́ pé bó ti jẹ́ bó ti jẹ́ ni. Ṣé bọ́ ọyẹ káwọn náà wà ń ta ni? Ṣé kí wọ́n wà ń ta ni? Kò yẹ kó wà ń ta, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀. Àní o, kò sí ìdájọ́ ní Nàìjíríà. Ṣé bó ti wà yẹn, bully and assault. Ṣe níbí báyìí, tó bá sọ, tó bá di ọba lọ mú ẹ̀sùn pé bully and assault, ìwọ gẹ́ àwọn kan ikọ̀ yẹn kó tiẹ̀ wà ní gbogbo ibi tí àdúgbò yẹn, ó yẹ kó ti relocate, kó máa lọ sùn gan, wọ́n ti kó níbi tí wọ́n wà yẹn. Àlá máa wà wípé ẹ gbọ́dọ̀ jọ, ẹ jẹ́ gbọ́dọ̀ pàdé, bẹ́ẹ̀ bá pàdé wà tẹ́ ni ẹ gan pàdé wàhálà yìí. Bẹ́ẹ̀ nígbà tó sí ìdájọ́ òdodo tí wọ́n sì fún ẹ̀ ní protection order, tó yẹ pé tó bá fún protection ni, tí gbogbo yẹn lè máa wọ́n lè máa sọ̀rọ̀ ni, wọn ò lè sọ̀rọ̀. Nàìjíríà tí wọ́n ti ṣe bọ́n ti kó ṣe bẹ̀ẹ̀, Nàìjíríà sì máa padà dá ní orúkọ Jésù. Èmi nígbà pé Nàìjíríà padà máa dá. Gbogbo àwọn aṣebi yẹn, Ọlọ́run máa fojú wọn hàn.
Àmín. Àmín Ọlọ́run.
Sẹ́rí fún àtò sọ̀rọ̀ ẹ̀, gẹ́gẹ́ bí mọ́mì mi ti sọ àti grandma ti sọ, kó padà lọ, àfa yẹn kó padà lọ. Ìbéèrè yẹn jọ́ tó bá fẹ́ lọ, ìbéèrè yẹn tí àyè tó ń sọ yẹn, kó wá fún wọn, kó bí wọn kí ká tó tún wò again, ká ánsà tó máa mú jáde. Àìṣe òmùgọ̀, àìsòmùgọ̀, àìsòmùgọ̀ gbogbo àtàwọn Nàìjíríà. Kí o ṣe rí gbogbo ètò tá à ń ṣe lórí QH Radio yìí, fact, mo fẹ́ lè pe platform yìí ó wà in order. Tẹ bá wo àwọn platform yòókù, ìwé ìwé wọn ò ní fún wa ní àyè láti máa sọ̀rọ̀. Ẹ ṣe rí olóòtú, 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 ẹ jọ, ibi tẹ́mi tó fẹ́ yà sí, mo tún fẹ́ yà sí nìkẹ́. Wọ́n dà pé wọ́n ní pẹ́ẹ́gùn kẹ́gùn kẹ́gùn akọ́rápá ó kángun.
sọ́run. Ẹ Prime Boy ọ̀dà kó kẹ́kùn sí yín. Kó má ẹ bá wa bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀, ẹ bá bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀, ẹ bá bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀. Bóyá kò tí ì mọ̀ tó wọ́n gbélé lórí. Ẹ jẹ́ kó mọ̀, ẹ bá ẹ sọ fún kó lè mọ̀. Kò nídìí pé kó fi ẹnu kó bu ẹnu, kó sọ̀rọ̀ wá, kó sì gbà bẹ́ẹ̀, kó sún tó máa ṣẹlẹ̀. Wọ́n ní ọ̀run yabọ̀, kì í sọ̀rọ̀ ẹnìkan.
Kì í sọ̀rọ̀ ẹnìkan.
Gbogbo wa ta wà láyé náà lọ́run máa ya.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀.
Ẹ máa share ẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share.
Abẹ́ speak
Spending.
Sẹ́ni ní South Africa ń báyìí, sẹ́ni South Africa ń báyìí, Yorùbá ti fẹ́ weakness yẹn. Tí wọ́n bá lè gbà láìpẹ́, okay, they can do it in kó wà nù court, but kò ní appear as anybody. Wọ́n á gbé mic sí lọ́dọ̀, wọ́n á fi TV sí lọ́dọ̀, ó lè máa rí TV wò, kó máa wo TV, kó máa wò yẹn, but anybody ò lè rójú ẹ̀. Tí wọ́n bá lè ṣe yẹn fún Aláàjì, ọ̀rọ̀ máa bọ́ lẹ́nu ẹ̀. Wọ́n ṣe ní báyìí. There's a time tí mo appear lórí TV court. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ti appear lórí TV court ní South Africa ní báyìí. Tó má lè ṣerú ẹ̀ fún, ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Tí ẹ bá lè bè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà pé tí wọ́n lè ṣe, wọ́n lè permit ẹ̀ láti ṣe kínní yẹn, wọ́n wà lórí TV court ni wọ́n máa ń pè TV rooms. Á wà ní room kan, wọ́n á sì máa bí ní béèrè, ó sì máa sọ̀rọ̀. Kò sẹ́ni pẹ̀lú lọ́dọ̀ ẹ̀, ọlọ́pàá máa dún lọ́dọ̀, kò sí ọlọ́pàá, kò jẹ́ ní símẹ̀ ọ̀hún tó bá parí gbogbo tó fẹ́ ṣe lọ́sẹ̀ tó máa ṣílẹ̀kùn fún àwọn magistrate, máa ṣe lọ ṣílẹ̀kùn fún láti pé kó jáde síta níbẹ̀. From there, ó máa lọlé, onímọ̀gbà tó lọ. Is another thing mímú kẹ́ mú wá. Bẹ́ẹ̀ bá lè bá lọ́ọ̀yà bàbá Mohbad, bàbá Mọ́lẹ̀ sọ, tó bá lè ṣe ìpínlẹ̀, tó bá lè ṣerú nǹkan báyẹn, it's a things tó good. Ó máa sọ̀rọ̀ tí ò ní sẹ́rìbọ̀ tó máa fẹjú, tí ò ní sẹ́rìbọ̀ tó máa sọ anything, ó máa sọ̀rọ̀ yẹn fluently ni. Ẹ jẹ́ fẹ́ lómi láyé, Aláàjì.
Ẹ ṣe gan ni, ambassador láti South Africa, ẹ ṣeun.
So bó ti jẹ́ nìyẹn sà. Olúwa.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jẹ́ kí n sọ fún yín pé ó ti tó àsìkò tí ẹ máa move bọ̀ wá sórí rédíò báyìí.
Torí ẹnìkan béèrè question.
Ẹ
Bẹ́ẹ̀ ni, ẹnìkan béèrè question. Kẹrẹ́ tí àwọn tó wà lórí Facebook.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, number one, ṣe ti share ẹ̀ dáadáa ṣá? I need the 500.
Aláàjì, wọn ti ṣe ẹ̀ dáadáa.
Ah, wọ́n lè ti share ẹ̀, ká má ti lọ bí kankan.
Ayé bọ̀bọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ti ṣe ẹ̀ dáadáa.
Ayé bọ̀bọ̀ lè ti share ẹ̀ at least.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n wò ná. Ah, ẹ ti share ẹ̀, 123 shares ládùúgbò ẹ̀ tó wà lórí ìlà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti
Ó mì pé àti lè lọ pé ó ń ṣe dẹ̀, àti lè lọ pé owó. Ẹ jẹ́ ká máa bá ètò lọ. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a sọ fún yín pé 25 25 times fún ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ gba owó ìṣínú nírọ̀lẹ́ yìí nìyẹn o. Adémúyèjọ Alájà Ọláyínká, ok. Ẹ̀yin tẹ́ ti share, gbogbo orúkọ yín ló ń ṣòro ní system. Tí call yín bá wọlé gan, tẹ́ ẹ bá share 25 times, ẹ qualify láti gbowó lọ́wọ́ wa lé nìyẹn. Kó tó participate, ẹ ti wà lórí Facebook sìn, kẹ́ ẹ tó wá sórí rédíò, ẹ kọ́kọ́ share ẹ 25 times. Tẹ́ bá ti share ẹ 25 times, nínú 500 shares tá a need, a ṣe ní 123. Ṣe rí pé ọ̀nà jìn? Ẹnìkọ̀ọ̀kan kó share ẹ 25 times, èèyàn kọ̀ọ̀kan 25 times. Ẹ jẹ́ kí wọ́n tó wà náà. Tí yóò bá ti wọ nǹkan tá a fẹ́ ọ̀ a lè tí ì lọ síbi ó mì pé ẹ̀fẹ̀ ká pé wọ́n rọ̀ lẹ́yìn nìyẹn. A kàn máa cancel ẹ̀ ni pé just 123 ládùúrọ̀ ẹ̀ tẹ̀ wà lórí ìlà. Ah, irọ́. Mo ti rí i pé bóyá àwọn èèyàn ò dẹ̀ nídòwó lè ní ṣá, bóyá ká bóyá ọ̀dà kò wà nídòwó lè ní.
Ó dà pé èèyàn nídòó lónìí o.
Ẹ jẹ́ máa bẹ́tò lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí program, ẹ̀yin tẹ̀ ń dá sí tò, ẹ jẹ́ kí a máa bá ètò lọ. Ibi tá a bá dẹ̀ bá dé, tí àsìkò bá ti pé, a kàn close program, ìpàdé dọ̀là nìyẹn. Ó mì pa àwọn èèyàn fẹ́ gba owó nìyẹn, because èèyàn 20 kan tó bá share 25 times yẹn, kò ṣe 450 nìyẹn ni.
Kàtó aṣọ.
25 times 20, no, 500 ti pé.
Ó ti pé.
25 times èèyàn 20 péré. Adèlé yẹn tó fa 100 gan.
Bẹ́ẹ̀ni.
So mi pa àwọn èèyàn gangan ni wọn láìkó owó láti gba owó for now. Ok, ẹ tẹ́ ẹ bá nídìí, a máa kówó tèmi lọlé, àtúmọ̀ bá ń kó wá tó bá di lọ́la. Ẹ àti rí pé bóyá ẹ nídìí, ẹ jẹ́ kí n wò ná. Ẹ jẹ́ ká wo etí ó ní akẹ́bàá ń kó wá tó bá ti di. Ó mì pé ìtàn tó àyàn sọ fún wa ní pé 160 shares ní ìṣú ọ̀pá máa pín owó yẹn lé ní.
Ká tó padà dé, 25 times kẹ́ ṣíà ẹ̀ tí ò bá dẹ̀ ti pé àpáàdé tó bá di lọ́la ń gbà yẹn. Hello.
Ẹ lọ́la jẹ́, ẹ má bínú èmi.
Hello ma, grandma, ẹ rà mà.
Mo kò fẹ́ encourage gbogbo àwọn tó wà lórí, bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ encourage gbogbo àwọn tó wà lórí line pé kán bá wa share ẹ, bá wa share, má jẹ́ kó sú yín. Pé kò sọ àwa gan, kò dẹ̀ sọ àwọn aláàjì náà.
Bẹ́ẹ̀ ni, ṣé tí ẹ rí?
Gbogbo wa dẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni mọ́mí, iṣẹ́ tí ẹ rí ti àwọn tó wà Facebook yẹn, sharing tiwọn yẹn fún àǹfààní tara tiwọn ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí ti eléyìí táwọn àlọ́ṣẹ́ ìgbórí YouTube ní program yẹn ṣì ń padà bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ tẹ̀ ẹ̀ bọ̀ torí nǹkan tá à ń pín fáwọn aláwọ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ pe àwọn èèyàn míì náà wá kán lè jàǹfààní ẹ̀, kó má já wọn nìkan. Bẹ́ẹ̀ ni, àǹfààní sharing tọ̀dọ̀ tiwọn, àǹfààní sharing tọ̀dọ̀ tiwọn nìyẹn. So program fúnra rẹ̀, orí YouTube ló sì ń padà bọ̀. So ẹ ṣe gan ni, grandma.
Àwọn náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mà.
Ẹ jẹ́ kí n sọ fẹ́lẹ́ yìí kún. Ṣé àwọn ọmọ mi kan pè lẹ́ẹ̀kan nípa spending. Ẹ má worry, àwa abiyamọ ti ń gbàdúrà, spending máa jáde, á dẹ̀ sọ̀rọ̀. Ṣé mo kí mo sọ fún yín nígbà tí mo dá sọ̀rọ̀ spending? Mo ní spending tí ò bá jáde láti sòótọ́ ọ̀rọ̀, òun ló máa fara gbá àtàwọn òbí ẹ̀, including Prime Boy, including Fèyí Ṣọlá àbí Fèyí Ṣara wọ̀rẹ́.
Fèyí Ṣara, bẹ́ẹ̀ ni.
Wọn pátá tó mọ̀ nídìí ọ̀rọ̀ ìtàn bá Fèyí Ṣara wọn láti jáde láti wá sòótọ́. Kò sẹ́ni kankan tó máa pa wọn, protection máa wà fún. So àwọn mọ́mì tó pè lẹ́ẹ̀kan kọ́ fọkàn balẹ̀. Ẹ àdúrà ní kẹjẹ́ ká máa ṣe, ẹ jẹ́ ká máa ṣàdúrà lágbára Olúwa. 15 máa tó dé, nǹkan kan dẹ̀ ní ṣe spending, so máa jáde láti wá sọ gbogbo nǹkan tó yẹ kó sọ pátá àti gbogbo àwọn tó yẹ kó sọ. Ẹ Aláàjì, ó ti pẹ́ tí mo ti máa ń bá yín sọ̀rọ̀. Mo ní ẹjọ́, ẹ bá wa bá bàbá Ìmọ́lẹ̀ sọ̀rọ̀. Ṣe rí pé mo ti sọ so many times, mo ti pè yín lábẹ́ aṣọ yín pé lọ́ọ̀yà tó gbà yẹn, wọ́n láti lọ gba lọ́ọ̀yà mi. Ẹ wo gbogbo ẹ̀sùn tí Wùmí fi ń kàn wọ́n left and right, tó ń gbé wọn káàkiri. Kí ni lọ́ọ̀yà wa ń ṣe? Kí ni team lọ́ọ̀yà bàbá Ìmọ́lẹ̀ ń ṣe? Ẹ jọ̀ọ́ tó rọlọ́run, ẹ bá wa lọ bá wọn sọ̀rọ̀. Tó bá yẹ kó máa nídìí another lawyer fún láti support wọn, ẹ jẹ́ kó gba lọ́ọ̀yà láti support wọn. Ṣé mo kí mo ti sọ, ó ti pẹ́ tí mo ti máa ń sọ wípé nǹkan tó bá nídìí international lawyer, ṣebí UK náà bèsì sí, kó wá sí UK, kó gba another lawyer, kó dá wọn méjì. Wọ́n ní kájọ rìn, kájọ rìn, kíní kan ipò ló ń pọ̀ sí, àbí káwọn àgbàlagbà ṣe máa ń pè yẹn.
Kárìkà pọ̀.
Kó gba lọ́ọ̀yà.
Kárìkà pọ̀, yíyẹ ló yẹ ni.
Kárìkà pọ̀ ẹ. God bless you. God bless you for me. Kárìkà pọ̀ yẹn ló ń yẹ ni. So kó gba lọ́ọ̀yà. Tó bá dẹ̀ ní àwọn lọ́ọ̀yà míì náà tó ń fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọ́n lè má sọ gbogbo àṣírí fún wọn, but wọ́n á jọ máa jíròrò because wọ́n let wa down. Wọ́n sọ fún yín, wọ́n let wa down badly. So kí bàbá Ìmọ́lẹ̀ kó tètè bá wa bá wọn sọ̀rọ̀. Tó bá yẹ pé wọ́n máa lọ gba lọ́ọ̀yà, because information ọkọ ẹ̀, because mo ní àbúrò ọkọ mi lọ́ọ̀yà ni, sand ẹ̀ ni, òun ló sọ fún mi wípé lọ́ọ̀yà ta nìyẹn, wípé ọmọ ẹ̀ ló handle ọ̀rọ̀ Ìmọ́lẹ̀. Báwo ló ṣe máa jẹ́ kí ọmọ kékeré máa handle ọ̀rọ̀ ìpípànìyàn tí ò ní experience? Torí ẹ̀ ní ẹ̀mẹ̀ lọ́ọ̀yà kí lorúkọ ẹ̀ ṣe ń fi wá sí ẹ̀yẹ lọ́rọ̀ lọ́ọ̀yà kí lorúkọ tó náà.
Fálànà.
Mo sọ fún yín, ṣe àwọn kúgbà tẹ sọ lọ́ọ̀yà Fálànà, ṣe mo sọ fún yín, Aláàjì, mo sọ fún yín, mo ní ṣọ́ọ̀ṣọ̀ wípé àwọn àti ìyàwó wọn, wọ́n ti juwọ́lẹ̀ pátápátá. Lọ́ọ̀yà Fálànà ò juwọ́lẹ̀ o, wọ́n ṣiṣẹ́ lábẹ́ o, wọ́n ṣiṣẹ́ lábẹ́. Wọ́n ní àwọn group tó lọ tó ní kí Wùmí lọ́ba tó ń ṣiṣẹ́ lábẹ́. So lọ́ọ̀yà Fálànà sì ṣiṣẹ́ lábẹ́. So kí bàbá Ìmọ́lẹ̀ kọ́ fi wọ̀rọ̀ kọ̀ sàdá o, because tó ń bá lẹ̀ tiwa dáhùn pẹ̀lú kínní yìí, ah, ṣẹ́ni àwa bí a máa bínú sí wọn o, a máa bínú sí wọn, because gbogbo wa la lè sùn tá a lè wó. So ẹ jọ̀ọ́, bá wa bá wọn sọ̀rọ̀, kọ́ gbọ́ níbi tọ́rọ̀ ti ń gbọ́. Ẹ dẹ̀ bá ogún ìwà náà sọ̀rọ̀ kí kó má ṣe wá balabala o. À ń ṣọmọdé o, gbogbo wa fi tiwa òkè yín náà fi tiyín sílẹ̀. Ẹgbọ́n tó ta ti wà lẹ́nu ẹ̀ láti 6 months. Èmi gan mi nísinmi nínú ilé mi. Ọkọ mi gan láti máa béèrè lọ́wọ́ mi ni pé ẹjọ́ tó lọ́wọ́, èwo ní kí ìwọ àti Ìmọ́lẹ̀ yìí. Àwọn ọmọ mi gan béèrè question yìí pé, "I hope when you are working in Nigeria, tí kì í ṣe pé ẹ ti bímọ síbẹ̀?" Because mo gbọ́dọ̀ mọ́lẹ̀ ibùgbọ́ àwọn ọmọ mi gan ní ilé sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ mọ́lẹ̀ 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 ni. So kọ́ ìjọ tó rọ lọ́wọ́ kó tó bá a fi ọ̀rọ̀ kọ̀ ṣàdá, kó bá wa rí gbogbo ilé ṣe, ẹ bá wa bá gbogbo wọn sọ̀rọ̀. Ọkùnrin wa àti lọ́yà bàbá Ìmọ́lẹ̀ àti bàbá Ìmọ́lẹ̀, ẹ jọ tó rọ lọ́wọ́, ẹ máa lè túbọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó dàbọ̀ sá.
Ẹ ṣeun, grandma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti.
Sharing yẹn ó kù 80. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ó kù 80 péré, 80 tó máa pé 500. Ẹ ló mà mọ́mí wa, ẹ̀yin aláwẹ̀, ẹ má tí ì pé o. Simple instruction.
Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ẹ grandma tó ń sọ̀rọ̀ ni.
Ó kù ìṣẹ́jú 5. Bẹ́ẹ̀ ni mà.
Bọ̀ mi ò rí lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah.
Ọ̀gbọ́rọ̀ bàbá Mohbad pé kán lọ bá lọ́ọ̀yà bla bla.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí ó ṣẹlẹ̀ mà, ohun tí à ń gbéyẹ̀wò ni ọ̀rọ̀ Sheikh tí wọ́n wà nílùú Ìlọrin, Sheikh Labib Lágbàjì, tí wọ́n lọ rá àwọn Naira Marley. Ẹ̀hún la wá sọ pé ìgbà tí bàbá dọ́dọ̀ wọn, wọ́n ní wọ́n ti ṣépè pípẹ̀lẹ́ pé tí wọ́n dẹ̀ ṣe yẹn, wọ́n làwọn mọ̀ pé ká bẹ̀rù Ọlọ́run, pé wọ́n mọ̀ kankan pa ikú Mohbad. Làwọn èèyàn wá yarí pé àwọn ò bá wọlé o.
Pé Sam Larry dẹ̀ sọ pé òun ò fọwọ́ bá rí.
Wọ́n ní Sam Larry dẹ̀ sọ pé òun ò fọwọ́ kan Mohbad rí, pé káwọn èèyàn má máa pariwo òun káàkiri, òun fọlọ́ ń bẹ̀ wọ́n.
Irọ́, irọ́ ló máa pa níbi tó wà, irọ́ ló máa ṣe léṣe. Bàbá irọ́ ló pa. Even àti Sam àti Naira Marley, ṣé mọ̀ pé àwọn ọmọ yẹn máa ń Mohbad kan pariwo wípé Naira Marley wà ń bẹ́ o, tó ọmọ yẹn náà ń bá irọ́ ni. Àáfàá kọ́ ló sọ̀rọ̀, Mohbad ló kó sínú àáfàá nínú. Àáfàá kọ́ ló sọ̀rọ̀, intention àáfàá ó lọ ṣàdúrà ni, bọ́n Mohbad wá kó sí wọn nú wípé kan sọ ọ̀rọ̀ òun jáde, òun lọ ṣe sọ. Tẹ́ bá wo fídíò yẹn, àáfàá gan sọ fún wọn pé ṣàmì àwọn gan ọ́n mi ẹsẹ̀ báyìí ni Sam Larry àti Naira Marley. Ó tó stage kan, Naira Marley gbé fóònù, ó ń tẹ̀ ní. Bàbá irọ́ ni. Àwọn olè gidi, àwọn onírọ̀ ayé wọn wà tó jẹ́ pé ẹ máa mú wọn báyìí, wọ́n dẹ̀ máa fẹ́ sọ̀rọ̀ yẹn. Irú ẹ̀ ni Wùnmí náà. Ẹ mọ̀ pé òun ló ṣe kínní, á dẹ̀ sàn, á fẹ́ kanlẹ̀. Bàbá irọ́ ni. Ṣé bí gbogbo aláfojú rí àbí àárín gbà tí Sam Larry tó ń bully ẹ̀ káàkiri bá àti ẹ̀rí Naira Marley?
Ó ṣe ń ṣe, mo fẹ́ transfer.
Náà tó ń bully ẹ̀.
À ń gbọ́ yín mà.
Àwọn ẹ̀yìn ẹ̀ náà tó ń bully Mohbad.
Ok.
Mohbad ló kó sí àfàànú. Bàbá irọ́ ni. Nǹkan tó sọ yẹn, mi ò gbà gbọ́.
Ní táwọn èèyàn sọ náà nìyẹn pé àwọn ò gba ọ̀rọ̀ yẹn gbọ́. Etí àwọn èèyàn sọ náà nìyẹn pé.
Bàbá irọ́ ni Aláàjì. Wọ́n dẹ̀ máa kẹsàn-án ẹ̀. Ọlá inú àwẹ̀ tá a wà yìí, wọ́n máa kẹsàn-án ẹ̀. Àwọn gan ò ní nísinmi. Gbogbo wọn tán ní pé ọlọ́wọ́ nínú ikú Mohbad, nítorí pé wọ́n fi lé ayé ní lára kó tó jèrò Ọlọ́run. Wọn ò ní nísinmi lé ayé wọn. Ọlá ìkúnlẹ̀ àbíamọ, ọlá oṣù 9 tá a fi ń gbóyún, wọn ò ní nísinmi lé ayé wọn. Gbogbo wọn tó náwó nínú ẹ̀, àdúrà náà bá wà àbẹ, wọn ò ní nísinmi. Sinmi ò ní bá kankan nu wọn. Bá irọ́ ni. Mohbad kó sí àfa yẹn nú ni kó já ọ̀rọ̀ ẹ̀ lẹ̀. Ṣe bí ìyá Naira Marley náà wà lórí ìjókòó, ó wà bẹ́ẹ̀ náà. Ṣe bó ní nǹkan tóun náà ń ṣe tó fi ń kọ́bọ̀ ọmọ ẹ̀? Ẹ rántí bọ̀bọ̀ DJ tí wọ́n gbé jáde yẹn, tí ìyá ẹ̀ sọ̀rọ̀ ipò ọmọ òun ya wèrè tán, ṣe rántí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ lálàjì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Anọ́tìmá, anọ́tìmá.
Ṣé mọ̀ pé màmá bọ̀ yẹn sọ pé màmá Naira Marley ₦50 àbí iye kan lọ́ fóun, wípé ó jẹ́ wá mọ́ ọmọ ẹ̀, ó ti di wèrè, abẹ́ káńtà ló ń sùn. Ìjẹ́ ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ń finá Ọlọ́run bóra ni. Wọ́n kéwú táwọn kékeré wà bò sí lọ́kẹ́. Ọlọ́run á dẹ̀ mú wọn. Ẹlẹ́dàá Mohbad á mú gbogbo wọn, á mú gbogbo wọn, torí wọ́n fi ilé ayé ní lára. Wọ́n ní bọ́ yẹn lára àfìgbà tó rí kú yẹ. Kí ló dé? Èèyàn ń wáyé ló wáyé ni. Ọlọ́run ló dá náà. Ọlọ́run dẹ̀ dá pẹ̀lú bóun ṣe fẹ́ kó rí nílé ayé ẹ̀. Ẹ̀ dẹ̀ para àwọ̀ ẹ̀dá. Gbogbo wọn lọ́lọ́run máa mú. Irọ́ lọ́pa. Ṣé wá rí ti lọ́ọ̀yà tí grandma ń sọ? There was a time sometimes last year, mo sọ fún yín, mo ní wọ́n sọ pé lọ́ọ̀yà yìí ò ń ṣe lọ́ọ̀yà gidi. Ẹ̀yin náà lẹ gbé ẹ̀gbọ́n bàbá Mohbad, àbábúrò bàbá Mohbad, Mr Muiwa. Ó ní lọ́ọ̀yà táwọn fẹ́ ni kó tó di pa dáwó, ipò owó ni ká dá, ká má gbà lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fáyà máa yẹn gidi, wọ́n fáyà máa ń Dòsùnmú yẹn, Táíwò Dòsùnmú yẹn. Kò wá sí Nàìjíríà wá ṣẹjọ́, ó jókòó sí London. Ó wá ní kọ́mọ ẹ̀ kó máa ṣẹjọ́ ọmọ kékeré. Òun ni bàbá Fálànà ṣe mess wọn up round now. Òun ni Wùnmí ṣe mess wọn up round now. Wọ́n rí pọmọ kékeré ló gbẹ́jọ́ fún ìwọ, jókòó síbí. Tẹ bá rántí, mo sọ pé ní lọ́ọ̀yà Yorùbá Nation ni. Ṣé mo pé mo sọ̀rọ̀ náà rí?
Ẹ sọrí, mo rántí.
Ẹ lọ wo gbogbo orí íńtánẹ́ẹ̀tì. Àtòun àti Mr Muiwa, Yèyé Kúdí ń kí fún wọn rẹpẹtẹ ni ipe òun yìí máa gbọ́rọ̀ jáde, ipe olè ni wọ́n, pé wọ́n ná owó àwọn èèyàn ni. Gòrẹ́sì, lọ́ọ̀yà Dòsùnmù àti Muiwa, Yèyé Kúdí ń kí fún wọn, ó ní wọ́n náwó ni, ó ní tó bá tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, ó ní wọ́n àgbéjáde, ó ní wọ́n ń lọ ń gbowó kiri ní platform wípé wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe. Ọ̀rẹ́ wọn ṣẹ̀ṣẹ̀ ń lọ bẹ àwọn Victoria oúnjẹ Aries, Lady Aries, àwọn yẹn lọ gba SAN. SAN yẹn lọ wá padà sọ yìí pé people's lawyer. Mo dáwọ́ lọ́dọ̀ àdá, mo dáwọ́ lọ́dọ̀ àdá náà. Ìyẹn ló wá lọ gba SAN yẹn. Wọ́n dẹ̀ sọ pé SAN yẹn lọ bá lọ́ọ̀yà Dòsùnmú kó jẹ́ káwọn ṣiṣẹ́ pọ̀. Ó sọ pé no, kọ́ wà lábẹ́ òun. Báwo ni SAN ṣe máa wà lábẹ́ lọ́ọ̀yà? Dòsùnmú is not a SAN, he's just a lawyer. How can his SAN be under him? It's not possible.
Kò possible.
Wọ́n ní ìdí kan lọ wá lọ́yọ̀ ọmọ mess up case yìí ni. Gbogbo èèyàn ló ń pariwo lórí platform. Gbogbo wọn, Àrífà ni o, Papariano ni o, Lẹ́ńṣì ni o, Yèyé Kúdí ni o, Bukky Jesse ni, everybody ló ń pariwo ipò olè ní Mr Muiwa àti Genshi àti lọ́ọ̀yà kínní. Wọ́n ní ìdí kan lọ rí lọ́ọ̀yà dáadáa tó bá fẹ́ justice fọmọ wọn. Òun náà ni ìyá Mohbad ṣe ń parọ́ oríṣiríṣi mọ́ wọn. Ó ti gbé wọn, wọ́n rí pé wọ́n fún yẹ ẹgbàá lọ́ọ̀yà London, ó jókòó síbẹ̀, lọ́ọ̀yà not SAN, SAN lọ́ọ̀yà tí ò lè wọ court. How could, how can he take that lawyer instead of SAN? Ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀, ẹ túbọ̀ bá wọn sọ̀rọ̀.
Ó ti yé Mo máa ṣiṣẹ́ lórí tẹ̀sán yẹn.
Kọ́ lọ wá kíní rẹ̀ tó bá fẹ́ ká gba justice.
Mo máa ṣe lórí tẹ̀sán yẹn.
Ẹ lọ bá wọn sọ̀rọ̀.
Mo máa ṣe lórí Àmín mọ́mì.
Ọlọ́run á túbọ̀ fún yín ṣe. Ẹ ṣeun.
Àmín mọ́mì.
Ẹ kú iṣẹ́ náà, ẹ ṣé.
Ẹ ṣé mọ́mì.
Bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá ẹ̀yin tẹ̀ wá lórí Facebook tí ẹ fẹ́ gba owó ìṣínú, ẹ má tí ì pé o. Ó ku èèyàn kan péré tá a máa fún láàyè sí lára àwọn tó ń dá sétò. A ṣẹ̀ máa wá move lọ sí abala ọ̀dọ̀ ẹ̀yin tó jẹ́ pé fẹ́ gba owó ìṣínú. Ẹ jẹ́ kí àwọn tí ó fẹ́ dá sétò kan sì bá wa dá sétò yẹn. Ẹnìkan tó ṣẹ́kù tá a fẹ́ gbà láàyè náà lélẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ wá lórí Facebook, ẹ máa move lọ sórí rédíò app wa. Orí rédíò yẹn láti máa bára wa sọ̀rọ̀. Fóònù tá a fi máa ṣe transfer òun lẹ ti ń wò wá. A máa shut down Facebook sìn. Ẹ kọjá lọ sórí rédíò wa, ẹ jẹ́ ká pàdé lórí rédíò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ tí download rédíò app yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá jẹ́ pé Android lẹ́ ń lò, ẹ lọ sórí Play Store, kẹ́ ẹ download QH Radio Accra, ẹ máa rí bẹ́ẹ̀. Green pẹ̀lú red náà fi design ẹ̀. Kẹ́ ẹ download ẹ̀, ẹ kàn click play, live lẹ́ẹ̀ máa gbọ́ wa lórí rédíò yẹn. Ẹ̀yin tẹ́ bá lo iPhone, ẹ lọ sórí App Store, QH Radio Accra, ó parí ibi tẹ́ ẹ ti bá gbọ́ wa. Tí ẹ bá ti receive call yìí tán, a máa shut down Facebook, ẹ pàdé wa ní rédíò. Kò jẹ́ bó ti jẹ́ o. Ẹ kúrò lẹ́mà.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Ẹ ṣeun mọ́ mi wá.
Ẹ kú ètò.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ rí rẹpẹtẹ. Ṣe rí ọ̀rọ̀ Naira Marley àti àfáà kan gbà wá yẹn fáfáfáfá o, kò sọ̀rọ̀ ńbẹ̀. Àgbà wọlé kò jẹ́ wá rárá. Jẹ́ wá rárá. Mùsùlùmí làwa náà, mùsùlùmí dẹ̀ pọ̀ nù platform yìí tí mo mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀rù Ọlọ́run kò wọ́pọ̀ mọ́ nínú ayé. Mo máa fún yín ní illustration kékeré kan tí ò ní gbà wá lásìkò.
Ok ma.
Lórí gbogbo ohun tí wọ́n ń sọ yẹn, ìbúra èké ó ti pọ̀ jù. Mi ò ní fẹ́ dárúkọ ni, but tí sísà mi yìí bá ń gbọ́, ó máa mọ̀ pọ́rọ̀ òun ni mò ń sọ. Ó allege ọkọ ẹ̀ of infidelity, ó dẹ̀ padà mú ṣe mọ̀ kéèyàn máa jáde lọ kó wá gbàgbé fóònù ẹ̀, ó dẹ̀ padà wálé, ó wá mú ọkọ ẹ̀ red handedly pẹ̀lú family friend wa kan tó dẹ̀ rí pé ẹni yìí ń date ọkọ òun. Wọ́n ṣe ọ̀rọ̀ yẹn ní sóònù ẹ̀kú, kò fẹ́ jà níjà gbangba, but at the end of the day, ṣe mọ̀, the human being in her ó trigger, ó dẹ̀ padà di wàhálà. Wọ́n fa ọ̀rọ̀ yìí títí títí. Ìgbà tó máa fa ọ̀rọ̀ yìí, wọ́n gbé lọ sí wọ́n ó padà kan ìmáàmù àdúgbò. Wọ́n wá gbé wọn lọ sínú mosque, Central Mosque. Inú àwẹ̀ ní lọ́dún náà lọ́hùn. Nínú àwẹ̀, wọ́n dẹ̀ bọ̀ sínú mosque. Ìmáàmù yẹn ní tó ọ̀rọ̀ yìí ó tojú sùn, kí wọ́n wá búra. Ṣé mọ̀ pé woman tí torí ààyè tí ìyàwó ká òun àtọkọ ẹ̀, kọ́ máa fi oúnjẹ síra wọn lẹ́nu, kọ́ máa kíìsì ara wọn.
Woman yìí dẹ̀ búra pẹ̀lú Àlùkùránì nínú mọ́ṣáláṣí.
Ìyẹn ti di red handed bẹ́ẹ̀ yẹn.
Red handed pẹ̀lú ẹ̀ náà ṣe fẹ́ gbọ́, nínú mọ́ṣáláṣí ló ti fi Quran tó fi búra nínú àwẹ̀.
Ah!
Wàhálà títa láìbí láìlẹ̀ àzíláwà, obìnrin yìí sunkún jáde ni pé, "Ah, ìwọ Ọlọ́run, ó dẹ̀ dojú tì mí, ó dẹ̀ jẹ́ kí wọ́n jàre mi." So kí la wá fẹ́ sọ? Kí la wá fẹ́ sọ? Naira Marley àti Sam Larry, wọ́n pẹ̀lú ẹni tó lé Mohbad pa. Wọ́n lè pa, kò sí ìbúra tí wọ́n lè bù, torí ibi tí màá pa ẹ́ wà ni màá gbà ẹ́ wà. Àwọn fúnra wọn, ó ní àwọn àfáà tó àwọn ibi tí wọ́n rìn sí kiri, ó ní ohun tí wọ́n máa ti fi tẹ́lẹ̀ kù fún wọn pé gbogbo ohun tó bá ṣàǹṣe ṣá máa ṣàmì, kò lè ràn yín. Inú ayé yìí náà la wà, inú ayé yìí la wà. Wọ́n mọ ohun tí wọ́n ṣe, ọwọ́ wọn ò mọ́. Tí wọn ò bá gún pa, tí wọn pa physically, wọ́n contribute sínú ikú ẹ̀. Wọ́n lè pa, wọ́n lé Mohbad pa. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí ohun tí àáfàá Habib Lágbàjì lè sọ, kò sí ohun tó wù kí wọ́n sọ, àwa ò bá wọlé. Wọ́n mọ̀ nípa kú tó pa Mohbad. Naira Marley plant, ó plant Wùnmí sínú ayé Mohbad ni. Ó plant ẹ̀. Gbogbo èèyàn kan ló lọ́mọ, èèyàn kan kó ló mọ. Ṣé Túndé náà, the former manager Mohbad, ṣóun náà ṣé bóun òun lẹni tí ìyá Mohbad tó lóun máa ń bá ní matrimonial bed? Tẹ́ ẹ bá rántí, Bukky Jesse ti sọ́ngbà kan rí wípé kí ìyá Mohbad jáde pé ṣé kò ka ọkùnrin mọ́ orí Wùnmí ní inú yàrá òun àti Mohbad rí.
Ok.
That same guy, tẹ́ ẹ bá rántí lára àwọn blog ayé bọ̀bọ̀, ẹ máa rántí.
Bẹ́ẹ̀ni mà.
That same guy, Túndé, àbúrò Naira Marley, former manager ẹ béèrè ṣóun ló lọ́mọ àbí kábíyèsí? Gbogbo wọn lọ́wọ́ wọn ò mọ̀. Ọ̀rọ̀ tí ìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ ń sọ ń sìn pé wọ́n ti lọ ṣe ẹ̀, wọ́n ní kàn ṣe DNA. Ẹ pé bàbá Mohbad alájè níbi tọ́rọ̀ dé yìí. I don't want us to be sentimental. Ẹ pé bàbá Mohbad, wọ́n ní wọ́n ti sọ fún bàbá Mohbad ní time kan pé kí wọ́n lọ ṣe DNA. Bàbá Mohbad ní kò ní ipe kí Mohbad tó kú, ìyá ẹ̀ mọ̀, bàbá ẹ̀ mọ̀ pé àwọn kọ́ làwọn ni Liam.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, kò ń ṣe HQ lánìkẹ́ lọ download o, QH ni ó simple.
QH Radio
Mi mọ rí sìtẹ́ ṣe ń gbàgbé bẹ́ẹ̀ yẹn o. QH la pé, red and green dẹ̀ ni logo yẹn, kò ń ṣe black and white. Wọ́n dárúkọ HQ fún yín o, Q náà fi síwájú, QH òun la sọ o, àsọ HQ o.
Nǹkan tá a fẹ́ mọ̀ ni pé has there ever been a time tí wọ́n sọ fún bàbá Mohbad ipe kan ṣe DNA before kí Mohbad tó kú, tí bàbá ẹ̀ ní rárá? A fẹ́ mọ̀ yẹn. Then ẹ sọ fún bàbá Mohbad, there are so many ways tó lè fi mọ̀.
Ok. Ẹ bá nǹkan mi.
Àwọn ijó tó ń jó kiri yìí, for now, kan stop ẹ̀.
Ṣé bàbá Mohbad?
For now, bàbá Mohbad, stop ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ti sọ̀rọ̀ yẹn fún mi náà pé ó ti tó time káwọn náà stop gbogbo ijó àtẹ̀rìn tán rìn káàkiri yẹn.
Kan stop ẹ̀. Ṣẹ́nu wọn dùn fọmọ wọn kú ni? Kan stop ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó tó time kankan máa dé.
Wọ́n lọ ilé Yèyé Kúdí, wọ́n ń jẹun, wọ́n wá kiri, wọ́n wá ṣò gbogbo ẹ̀ lórí internet.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà ridiculous.
Bẹ́ẹ̀ ni, ó tó time àwọn náà ti ọ̀rọ̀ ìpọ̀ náà báyìí náà ti fẹ́ máa àwọn náà ti fẹ́ máa.
Pọ́n wọn lé, kò pọ́n wọn lé. Most of àwọn làwùlàwù ti fẹ́ máa wọ̀ ọ́. A mọ̀ wípé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, sometimes èèyàn lè má really get bí àrìn ẹ̀. Kò dẹ́ ń ṣe àmọ̀ràn everybody nìkan nìkan. He is a spiritual person, ṣe bí pastor náà pera wọn. Let him call for God guidance.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe gbogbo everywhere náà ni wọ́n máa gbé sórí internet.
Bẹ́ẹ̀ ni.
Then this issue of lawyer, kí wọ́n, èmi fẹ́ suggest pé at this point kí wọ́n fi gbogbo ẹ̀mí wọn sọ́dọ̀ Ọlọ́run, sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, because I don't know the lawyer to be trusted again. Ṣe bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tá ṣì ń báṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kí wọ́n gbé gbogbo ẹ̀mí wọn, gbogbo lawyer, anything legal, anything sound law, kí wọ́n dá gbogbo ẹ̀, kí wọ́n gbé lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ọ̀rọ̀ Bọ́sẹ̀, ẹ má ní gbogbo ọ̀rọ̀ ẹ̀ kò orí ẹ̀ ò pé, ṣùgbọ́n nínú àìpé orí náà, òótọ́ ọ̀rọ̀ máa ń jáde o. Má jẹ́ ká rule out gbogbo ọ̀rọ̀ tí Bọ́sẹ̀ bá sọ. Ọjọ́ Monday yẹn, nínú àwọn ọ̀rọ̀ tí Arífà sọ, wọ́n ní ní ilé kẹrin, mọ́tò kábíyèsí drive, ó park síbẹ̀, ó wọlé sínú compound Mohbad bíi pé wọ́n ti ń retí ẹ̀, kò débẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ máa kan gate. Bó dẹ̀ ṣe wọ́n lẹ́ni yìí jáde, wọ́n Tall guy in blue shirt, ó ní short dread. Bó ṣe wọnú ilé yẹn, wọ́n gbé, ó mú needle and syringe, wọ́n ti fa injection yẹn sí, ó hand over ẹ̀ fún Darosha. Darosha ló gbà, ó wọlé. Iṣẹ́ wo ni abẹ́rẹ́ tí wọ́n mú wá fún yẹn?
Wọ́n ẹ̀ ṣe.
Iṣẹ́ wo náà fi ṣe lára Mohbad? That was on Monday. Tó fi fìdí ẹ̀ múlẹ̀ pé Monday ni Mohbad jáde láyé. Ìgbà tó di Tuesday, nígbà tí bàbá ẹ̀ lọ tán ní àwọn bá over 100 people, that same mọ́tò kábíyèsí tún wá ní ọjọ́ Tuesday yẹn. Àwọn èèyàn méjì ló drop. Àwọn èèyàn méjì yẹn wà lára àwọn crowd tí àwọn ẹ̀jẹ̀ tí wọ́n tó bá sáàbù èèyàn. Àwọn tí wọ́n lọ sí, wọ́n fi sawdust, wọ́n fi cotton wool, wọ́n faṣọ funfun, wọ́n fi ṣe packaging sí gbogbo ara, and that was one of the reasons that they were in a hurry to bury him. Àwọn ò lè rẹ́jẹ̀ yẹn. Ìgbà tí wọ́n fẹ́ ṣípò sí, kí ló dé tí Wùnmí ṣe ní kán má ṣípò sí? Kí ló dé tí Wùnmí fi sọ "I am sorry, I am sorry, I am sorry" lẹ́ẹ̀mẹ́ta níbi tí wọ́n ti sìnkú ọkọ ẹ̀? Kí ló ń sorry fún? Ìgbà tí wọ́n ṣípò sí tí wọ́n padà rí ẹ̀jẹ̀, ṣé ẹ̀jẹ̀ pé there was insinuation ipe wọ́n àwọn èèyàn kan wá gbé kidney ẹ̀, wọ́n ṣàmàlà náà ní kíkán tó rí kidney gbé. Aláàjì, ìpakúpa náà pọ̀ ọmọ yẹn.
Ẹ ṣé mọ́ mi.
Ìpakúpa ni wọ́n pa.
Ẹ ṣé mọ́.
Gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀, Ọlọ́run ọba tó ń ṣèdájọ́ adájọ́ fún wọn.
Àmín,
Nígbẹ̀yìn ayé, àwọn tó lọ́ bu yẹpẹ̀, ọmọ ọdún mélòó ni Mohbad? Ọmọ 26 years. Ó fi hàn pé kò pẹ́ láyé. Tó bá bu yẹpẹ̀, gbogbo ohun tó wù kán fi ṣe, àwọn náà ò ní pẹ́ láyé.
Ẹ ṣé mọ́. Ẹ ṣé mà. Yes ma. Àmín, ẹ ṣé. Ẹni ok, ó dàgbẹ́ ẹ bá kọ́ wọlé náà tiẹ̀.
Owó engage.
Hello.
Assalamu alaikum wa barakatuh.
Ok, ẹ jẹ́ ká tẹ̀ kọ́ ṣọ́dá Facebook àti sọ fún yín tẹ́lẹ̀ kẹ́ máa pọ̀.
Ẹ já sọ fún àwọn ká tó ṣọdà ipa tí ká máa pọ̀ lórí rédíò.
No, kò nídìí, àti sọ fún wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ok.
Àti sọ fún wọn àwọn tó dẹ̀ ṣe kúrò.
Bẹ́ẹ̀ni sà.
Kílẹ̀ kúrúkọ yín?
Abubakar Tirimisi yìí.
Abubakar Tirimisi yìí láti ibo?
Rájò tẹ.
Láti ibo?
Láti Ìbàdàn, Ìbàdàn.
Abubakar Tirimisi yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ó pè lánàá.
Ẹ wọlé sórí ètò lánàá àbí?
Ẹ block ẹ ẹni pé mi ò ń gbé mi sí lórí ètò sà lánàá.
Ok. Now, kílẹ̀ gbọ́ lórí ètò lẹ́nìí?
Pé ń pé wọ́n sọ̀rọ̀ nípa àfà lọrin Shehu Labib tí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn Naira Marley, tí wọ́n sì sọ̀rọ̀ wípé àwọn Naira Marley ti búra wípé wọ́n ní pé kó sí pé wọ́n náà mọ ikú tó pa Mohbad rárá.
Now, kí ni nǹkan tẹ́yìn wá lè sọ lórí ọ̀rọ̀ yẹn?
Ní ìwọ̀nba lẹ́mi ṣe fojú wo ni wípé níta bá nílé ká mọ wo pé ìlànà ẹ̀sìn alákọ̀ọ́kọ́ ni pé àwọn èèyàn wọ́n lè máa ṣépè pé èpè tán sẹ́ ní ṣèlú àfà èpè ó lè ẹ̀ẹ́dọ́ pààyàn ẹ̀ẹ́dọ́ kú sòótọ́ ọlọ́kùn ó náà mọ̀ pé òótọ́ lòun sọ àwòlé mọ̀ àwòkẹ́mọ̀ dábàá pé nǹkan báyìí nǹkan báyìí olùsùn pé kí ni àwòkẹ́mọ̀ rú ni bọ̀tọ̀ Ọlọ́run bá Ọlọ́run mọ̀ gbangba. Àwọn èèyàn náà tó bá èpè tán sẹ́ náà wọ́n lè máa gbéra wọn sí pé kó jẹ́ pé kí wọ́n mọ̀ pé ká ibi torí pé àpá tí wá wá wọn wá ń gbé kíní kan bọ́ ìtẹ́mi sọ ni pé Ọlọ́run bẹ, Ọlọ́run mọ ìdájọ́.
Báńkì wo lẹ̀ ń lò?
Mohbad, Ọlọ́run bàbá gbá bí ní sà.
Opay account number ńkọ́?
91.
Kílẹ̀ pé?
91 91.
91. Ẹ́?
16.
16.
1.
Ẹ́?
71.
71.
90.
Kílẹ̀ pé?
90.
90 àbí?
Bẹ́ẹ̀ni sà, 61.
61. Abubakar Ọláyẹmí Tirimisiyu.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ẹ má jò kọ́ọ̀tì o.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa wojú àláti yẹn tó bá ti wọlé.
Bẹ́ẹ̀ni sà. Ah, jazakumullahu khairan.
Ṣé ó ti wọlé àbí?
Bẹ́ẹ̀ni sà.
Èló lẹ níbẹ̀?
5,000 sà.
5,000. Ó yá, ẹ lọ sínú, ẹ lọ sínú.
Ẹ ṣé sà.
Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ó yá, jókòó gbọ́ rédíò mi.
Ẹ pé ó straight.
Ó jókòó.
Aleykum salam, orúkọ yín bí ẹ ti pè wá?
Adam ní láti Kaduna sá.
Ádámù.
Adam láti Kaduna.
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé ẹ gbowó lánàá lórí ètò yìí?
Rárá, mi gbowó lánàá.
Ok, but ẹ ti gbà á bí ẹ̀mí ló kàn gbà táwọn ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti gbà bí ẹ̀mẹ́ta.
Bí ẹ̀mẹ́ta, ok, ó ti dà. Náà kí lẹ gbọ́ lórí ètò lẹ́nu?
Náà ọ̀rọ̀ ní orí Mohbad náà sọ pé Habib Lagbaji pé wọ́n lọ tí wọ́n lọ sọ́dọ̀ àwọn Naira Marley. Pé táyì sọ pé wọ́n ti búra pé àwọn kọ́lá àwọn ò ní kankan àwọn lọ́wọ́ nínú ikú rẹ̀.
Báńkì wo lẹ lò?
Opay náà sá.
Ok, account number ńkọ́?
Now 80
80.
600. 302. 63.
Bature Adam.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ máa wò tí àláàtì ẹ bá ti wọlé, ẹ jẹ́ àwọn. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ti wọlé sá.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ ni sá.
Ok, èló lẹ níbẹ̀?
5,000 sá.
Ok, ọ̀ya, ẹ lọ sínú, ẹ lọ sínú.
Ẹ ṣeun, adúpẹ́ sá. Ẹ ṣeun sá.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú.
Hello.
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 Hello sir.
Hello.
Hello sir.
Yeah. Orúkọ yín bí ẹ ti pè wá?
Abidin Malik.
Abidin Malik.
Sokoto.
Abidin Malik láti?
Sokoto.
Láti bo?
Sokoto.
Sokoto.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Láti Sokoto.
Láti Sokoto, Abidin Malik àbí?
Yes, sir.
Ok, kí lẹ gbọ́ lórí program lẹ́nu?
Ah, mo gbọ́ nípa wọ́n sọ̀rọ̀ nípa Mohbad, nípa àwọn àfáà tó lọ kí nílé.
Tó lọ kí ta nílé?
Tí wọ́n lọ kí àwọn Naira Marley.
Ok, báńkì wo lẹ ń lò?
Opay.
Op. Oya, account number.
990.
90.
61.
61.
76.
76.
36.
36.
40.
40.
Bẹ́ẹ̀ni.
Abdulmalik Aremu Abidin.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ máa wojú wa láti yẹn tó bá ti wọlé. Tó bá ti wọlé, kẹjẹ ká mọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ó ti wọlé sà.
Ètò alálùbáríkà àti.
Ẹ ti rí àbí?
Ó ti wọlé sà. Bẹ́ẹ̀ ni sà.
Èló lẹ rí bẹ̀? Èló lẹ rí bẹ̀? Ok. Ṣé kò já pẹ̀lẹ́? Burúkú kan já pàǹtí ẹ̀ pé ilé alámọ̀láyà ni. Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salam. Orúkọ yín bí ẹ ti pè wá?
Sanusi Maruf láti ìlú Ìbàdàn ni.
Sanusi Maruf láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ gbọ́ lórí program lénìí?
Mo gbọ́ láti bẹ̀rẹ̀ ètò tí ẹ sọ pé ẹni kò sẹ́ni tó sọ pé Wùmí ló pa Mohbad, wípé àmọ́ Wùmí ní àwọn ẹjọ́ kan tẹ́ ẹ kó sọ síta láti lè jẹ́ kí ó wọ̀n kedere sáwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀ Mohbad.
Ok. Yàtọ̀ fún yẹn kọ́? Yàtọ̀ kí lẹ tún gbọ́ yàtọ̀ fún yẹn?
Yàtọ̀ sí yẹn náà, ẹnìkan pè láti South Africa tí wọ́n sọ wípé kí wọ́n sọ fún Spending wípé tó bá lè jẹ́ pé wọ́n sọ fún lọ́ọ̀yà dáàdi Mohbad wípé tó bá lè jẹ́ kí Spending dúró sínú yàrá kan tó ń pè ní TV court room láti fi lè sọ̀rọ̀ Opay.
Ok. Ok. Báńkì wo lẹ ń lò? Opay.
Bẹ́ẹ̀ni.
Account number?
90
Ok.
38
Ok.
83
Ok.
13
Ok.
89.
Akíntúndé Maruf Sanusi.
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ẹ máa wo aláàtì yẹn tó bá ti wọlé.
Yes sir.
Tó bá ti wọlé kẹ́ ẹ sọ fún wa.
Yes sir. Yes sir.
Àtẹ̀tẹ̀ òkú nǹkan kọ̀ fún ẹ ẹ wà náà gift o torí mo wá gbó fáìlì.
Ẹ
Ó ti wọlé sà.
ó ti wọlé.
Ó ti bẹ́ẹ̀ni sà.
Ok.
5,000. Yes.
Wọ́n yẹ lọ sínú.
Exactly.
Ẹ lọ sínú.
Yes sir. Yes.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ètò yẹn. Ètò alálùbáríkà àti oníkejì.
Hello. Hello. Ẹ kúrò lẹ́. Hello. Ah, àwọn ò máa sọ̀rọ̀. Ẹ wá já tó ẹlòmíì.
Sáwọn ikú ọ̀tọ̀ abakatu.
Wa aleykum salam. Orúkọ yín ẹ ti pè wá?
Orúkọ mi ni Ibrahim Alabi láti Ìbàdàn.
Ibrahim Arabi láti Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o ti kiri ọjà rí?
Kí lẹ rí sà?
Ṣé o kiri ọjà rí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló kiri rí?
Ó ti pẹ́ gan sà.
Ó ti pẹ́.
Ó ti kiri ẹja yíyan sà, bẹ́ẹ̀ ni.
Ẹja yíyan àbẹ́ja díndín?
Ẹja yíyan ni sà.
Ẹ̀ẹ́ tó máa ń yẹ lórí iná bíi àkíní irin kan báyìí tó fi máa ń yẹja.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá wá kiri ọjà lọ, tó bá kiri ẹja lọ, kí ló máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn?
Ah, ojú mi máa ń rí o. Oríṣiríṣi nǹkan lè máa ń bá pàdé lójú ọ̀nà sà.
Ìwọ fúnra ẹ ṣó kì í jẹja yíyan, ṣó kì í jíjẹ lórí ẹgbá fúnra rẹ?
Mi ò jẹ ìtọ́ bá ti fún mi kúrò lè máa jẹ, màá máa jẹ rìn lọ.
Ok, wọ́n máa ń fún ẹlẹ́ja kan pé kó máa jẹ ẹ lọ wẹ́wẹ́.
Torí ó máa ń jẹ jàjẹ́ ṣe fún ti ẹ̀rìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ó dẹ̀ sún ọ̀pọ̀ kì í jẹja jẹ ló jẹ́ kó máa fún ẹlẹ́ja.
Mi ò jíjẹ, tó bá jẹ́ ya dídín lè yẹn ni máa jíjẹ. Wọ́n ti lé eléyìí kalẹ̀ jẹ.
Kí ló gbọ́ lórí ètò lẹ́nìí?
Mo gbọ́ nígbà wọ́n sọ̀rọ̀ nípa Làbíbù, tí wọ́n dẹ̀ sọ nípa Sheikh Làbíbù, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa Dàwúsà wípé wọ́n pa lẹ́nu bíi ijọ́ mẹ́ta pé wọ́n páàkì mọ́tò síbi ọ̀dọ̀dọ̀ lọ́jọ́ Monday sà.
Ok. Ok. Now, báńkì wo ló ń lò?
Ó pè ní sà.
OPay digital. Account number ńkọ́?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni, 70
70
50
50
68
68
45
45
56.
56.
Bẹ́ẹ̀ni sà.
Ibrahim Alabi Fatai.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni, mo wà pẹ̀lú yín sà.
Ok, máa wojú àláti yẹn tó bá ti wọlé ká lè tẹ̀síwájú.
Ok, mo tún yẹn sà. Ok, mo tún yẹn.
Máa check ẹ̀ tó bá ti wọlé kó jẹ́ ká mọ̀. Má jẹ́ kó já, kò gbọ́dọ̀ kanlẹ̀, kò gbọ́dọ̀ jábọ́, kò gbọ́dọ̀ kanlẹ̀ o.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ó di mélòó ayé gbẹ̀wẹ̀?
Mo wà pẹ̀lú yín sà.
Òun lélẹ̀ karùn-ún
Ẹlẹ́lẹ́kẹfà.
ẹ̀ á àti lọ tó ẹ̀.
Mo sọ pé láago 5.
Ẹ jẹ́ wọlé. Ah, ń bọ̀, 1, 2, 3, 4, 5. Òun lélẹ̀ karùn-ún.
Ẹlẹ́karùn-ún, yes.
Àwọn àgbà mo ti ní 5,000 sà.
O ti ní 5,000.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, lọ fi jàmàlà, lọ fi jàmàlà sínú.
Bẹ́ẹ̀ni sà.
Mo sọ pé báyìí ti bẹ̀rẹ̀ kí lè wé yìí.
Ẹ kí wá ṣe wá la ṣe máa.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Wàhálà sàlám, orúkọ yín bí ẹ ti pè wá.
Hussein Ayubu ni sà.
Hussein Ayub láti bo?
Láti ìlú Ìṣẹ̀rí.
Ìṣẹ́rí.
Hussein Ayub.
Hussein Ayub láti Ìṣẹ́rí. Ok, kí lẹ gbọ́ lórí ètò lẹ́yìn àfa Ayub?
Ọ̀rọ̀ pọ̀ tẹ sọ.
Ẹ fún mi ní méjì mbẹ.
Kókó ọ̀rọ̀ tí ẹgbẹ́ tó èní lé lórí òun ni nípa ọ̀rọ̀ àfàwọn Labib.
Ok, ó ti tán.
Tí wọ́n lọ bá Naira Marley àti
Ó ti tán. Báńkì wo lẹ́ ń lò?
Opay.
Opay náà ni.
Bẹ́ẹ̀ni.
Àkáǹtì nọ́mbà ńkọ́?
80.
80.
77.
77.
17.
17.
53.
53.
80.
80. Hussein Kẹ́hìndé Ayub.
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ok, afa Ayub, ẹ máa wojú wa láti yẹn tó bá ti wọlé kẹ́ ẹ jẹ́ ká mọ̀.
Ok sà.
Tó ayé bẹ̀bẹ̀ kò di mẹ́fà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti wọlé sà.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Ayé bẹ̀bẹ̀ ṣé àmú yẹn kan sí?
Bẹ́ẹ̀ni.
Ẹja fi yẹn kan sí.
Èló ló wọlé?
Èló ló wọlé?
5,000 sà.
5,000, ok. Ó dà, ó yẹ lọ sínú pápápá, ẹja mú yẹn kan sí, ẹja mú lọ́kì wọn ayọ̀ kan sí. Ó mọ̀ ń ó ń tira wọn èèyàn kan, lucky winner ẹyọ kan. Hello. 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 Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ibo la ti pè wá?
Assalamu alaikum wa
Wa aleykum salaam. Ibo la ti pè wá?
Orúkọ mi ni Abdulsamad Bọ́ àti Ìbàdàn sá.
Abdul kílẹ̀ pé?
Ìbàdàn ló gba ọgbà fún yíyó mi o.
Kílẹ̀ pé?
Abdulsamad Abdulwasiu láti Ìbàdàn.
Láti Ìbàdàn, ok. Kílẹ̀ gbọ́ lórí program lẹ́nu?
Wùnmí pé táǹtà máa ń fi Mohbad báyìí pé inú máa ń bí àwọn ọmọ
Kílẹ̀ sọ?
Pé ọ̀rẹ́ ẹnìkan náà ti wọlé.
Ẹ́
Pé inú kan bí àwọn bá tí wọ́n ti ikú Mohbad.
Ó wọlé lánàá.
Torí pọ̀ ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ sí.
Kọ́ọ̀lù já lánàá.
Mọ́mí kọ́ báyìí náà ti wọlé sọ fún wọn pé ọ̀rọ̀ nípa Sheikh Labib lẹ́yìn.
Ṣé ẹ wọlé sórí ètò lánàá?
Rárá sà, mo wọlé ẹja mi, mo wọlé ó já.
Ó já lánàá.
Ó já bí mo já yín, kí ló ṣẹlẹ̀ tó fi já?
Nẹ́tíwọ́ọ̀kì nẹ́tíwọ́ọ̀kì.
Ẹ̀ẹ́n.
Wọlé lẹ́ẹ̀kẹrin tí kọ́ọ̀lù já lánàá.
Lánàá yẹn.
Ok, ẹ ti rí i. Ok, báńkì wo lẹ̀ ń lò gbà yẹn?
OP sir.
OP, ok. Ó yẹ pàkà nọ́mbà.
70.
70.
33.
33.
33. 40.
Ok.
41.
Ok.
08.
08.
Bẹ́ẹ̀ni sir.
Abdulsamad Ọládìméjì Abdulrafiu.
Yes sir. Yes sir.
Ok, ẹ̀yin náà ní the last caller. Ìpàdé wa máa di lọ́la lágbára Ọlọ́run. Ẹ máa wò tó bá ti wọlé. Ẹ má jẹ́ kóòtù tẹ́ fi máa sọ fún wa tá láti ẹ bá ti wọlé.
Sir.
Ẹ.
Hello sir. Ó ti wọlé 5,000.
5,000. Ó yẹ máa lọ, ẹ lọ sínú. Ìpàdé dọ̀la o, lágbára Ọlọ́run.
Hello.
Ìpàdé dọ̀la.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ah, ẹ jẹun. Ah, àáfà yìí ṣá, àáfà kan bẹ ẹ yàyí gbẹngbẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìgbà tá àáfà yìí bá ti wọlé, ah, fóònù ẹ̀ tó ń rí kọ̀ọ̀nà ìmúlẹ̀ ti píkẹ̀. Gbogbo ìgbà tá a bá ti parí ní kọ́ọ̀lù tí ẹ máa ń wọlé sí.
Kò tún wá tún kò tún kọ̀nẹ́ẹ̀tì.
Ó tún rí kọ̀ọ̀nà ìmúlẹ̀ ti píkẹ̀ bí a kò tún ní credit. Tí n bá ti gbé, á ní bá ti parí, á ní ah, subhanallah. Òun la tún gbé yìí, òun ṣèpè, òun la gbé yìí tó, ah, ó tiẹ̀ ti já kúrò ń bẹ̀ fúnra rẹ̀. Well, mo try láti gbé, but lọ́ọ̀kì ẹ̀ òyìn ò tún. Ẹjá máa lọ, ẹjá máa lọ. Ìpàdé máa di lọ́la lágbára lọ. Ìpàdé máa di ọ̀la. Ayé bàbá ìdágbére, ẹjá máa lọ. A ti ṣe wọn bá tá a lè ṣe.
Oníyàn ṣe o, bẹ́ẹ̀ ni ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá pátápátá, ẹ̀ ṣe fún àǹfààní tí a tún jọ rí lọ́jọ́ tòní.
Àlè pín tán lọ́jọ́ kan.
Àdìdúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi nǹkan àwẹ̀ sílẹ̀ ká mọ fáwọn aláwẹ̀ pátápátá. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní tí yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Gbogbo àdúrà yín ní kọ̀kọ̀, Elédùmarè yóò bá yín mú iṣẹ́ ní gbangba láṣẹ Èdùmàrè.
Àmín o.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo pátápátá wọn. Lórúkọ mi Abímbọ́lá Ọlágbọ́jú tó gómìnà sí Ayébọ̀bọ̀ là ń kí yín pé ire o, ire kàbìtì.
Ire kàbìtì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ìpàdé wa, ẹ má gbàgbé pé lálẹ́ People's Opinion wà fẹ́yìn tẹ̀ ń dá sétò gangan, ẹ̀yin tiwa gan, ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family. Ẹ lè tètè máa fi voice note yín ránṣẹ́ o, kó tó di pé ó máa di ní alẹ́ tá a máa lè play ní People's Opinion. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.